Ha, ó mà wá lágbára o, ọ̀rọ̀ yìí mà dójú ẹ̀ o. Ọ̀rọ̀ ìjà ẹ̀sìn tó ń lọ láàrin àwọn mùsùlùmí àtàwọn oníṣẹ̀ṣe, Waziri ilẹ̀ Yorùbá náà tó ti dá sọ̀rọ̀ yìí o. Wọ́n ní àṣìsọ ọ̀rọ̀ pátápátá gbáà ni ó ní ọ̀rọ̀ tí Àràbá sọ jáde lẹ́nu nípa pé Ọọ̀ni of Ife ju ànábì lọ àbó ju Ọlọ́run lọ, pé tá a gan ló tó bẹ̀ lórílẹ̀ ayé yìí tó lè sọ pé òun ju Ọlọ́run lọ, wípé kí Ọọ̀ni of Ife kí wọ́n yà tètè jáde o láti wá deny ọ̀rọ̀ náà o, kán má bàa fa àfàkúfà sórí ara wọn. Ó lágbára o, ọ̀rọ̀ ilẹ̀ tíkẹ́. You are welcome to CrossblogX TV. Remember to subscribe, like, share and follow us. Ẹ jẹ́ ká dìjọ wo fọ́nrán yìí, ẹ̀yin èèyàn, kẹ́ ẹ kájọ gbọ́ nǹkan tí Waziri ilẹ̀ Yorùbá tó sọ, kẹ́ẹ̀dẹ̀ máa fèrò yín nípa ìsí comment.
Padà ń bẹ́ àṣìṣe ní tó ń sọ ọ̀rọ̀ kájákájá, ọ̀rọ̀ kátíkátí ni. Ta ló ń tọ̀hún lórílẹ̀ ayé yìí tá a lè fi wé Ọlọ́run? Ta ló ń tọ̀hún? Irú ọlá àwo ló ń tọ̀hún ní? Irú ipò owó ló wà? Ta ló fún un nípò tó wà nǹkan tó ju Ọlọ́run lọ? Èmi ò gbà pé ẹni tí a sọ fún bẹ́ẹ̀, ìyẹn bàbá wa ò ní. Èmi ò gbà pé ẹni tí ẹ wíhùn yọ tẹ̀yìn gan lọ́rùn kí wọ́n pẹ́ ju Ọlọ́run lọ, wọ́n pẹ́ ju ànábì wa Muhammadu lọ. Ẹ̀fẹ̀ wọn fa ntí ọ̀dà lé lórí o, ntí ọ̀dà, ọ̀rọ̀ kátikàti, ọ̀rọ̀ jágájágá ni. Gbogbo ẹni tí bá ń wírú ẹ̀, ẹ kì í lọ. Kódà àwọn ò gbọ́dọ̀ sọ pé ẹ ju Jésù gan lọ, ìkọjá ààyè ni. Àsọju ọ̀rọ̀ kìí sàsọju ọ̀rọ̀ gan, ọ̀rọ̀ játíjátí, ọ̀rọ̀ jágbájágbá tí ọ̀dà létí láti máa gbọ́, tí ọ̀dà lẹ́nu láti máa wí jáde, ẹni rú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀. Wọ́n fẹ́ káyìn kí ó dìbọ́ǹkì ọ̀rọ̀ yẹn. Bàbá wa ò ní ẹ dìbọ́ǹkì ẹ̀, ẹ má jẹ́ wọ́n fa tí ọ̀dà lé lórí, torí a mọ irú ègún tó wà níbi wọ́n máa wírú ẹ̀ sí yàn. Wọ́n sọ pé ẹnìkan ó ṣe déédéé Ọlọ́run tàbí òun gan tó ju Ọlọ́run lọ. Àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ látijọ́ tí ẹ pera wọn lọ́lọ́run gan, kí ló gbẹ̀yìn wọn? Fìràhùn, ẹjẹ́ wà pèjúwe rẹ̀, inú omi òkun pupa lọ́lọ́run tẹ̀rí sí. Inú mi sì dùn mọ́ mọ́ omi òkun dáadáa. Ó so Egypt pọ̀ mọ́ Saudi Arabia. Tá a bá ń lọ fún mọ́ra àbí hajj, tá a lọ by sea, ó dùn mọ́ mi kọ́kọ́ ojú omi mọ̀ máa bá a lọ. Ìwà máa wọ́kàn mi pé ah, inú odò ní Fìràhùn náà sì parí sí o. Ọlọ́run má pa wárẹ́ o, ẹ má jẹ́ wọ́n fa tí ọ̀dà lé lórí. Kéèyàn máa fi rẹ̀ pé òun ju Ọlọ́run, pé mo jọ Ọlọ́run lọ. Ó dá mi lójú pé ò tiẹ̀ lè tẹ̀yìn gan lọ́rùn. Bọ́ yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ẹ̀, kẹ́yìn gan sọ pé ẹ́ n ò tó bẹ́ẹ̀. Kódà bàbá bàbá mi kankan ò tó bẹ́ẹ̀ tí ó pò ń jọ Ọlọ́run lọ, tàbí òun ju ànábì Muhammadu lọ, tàbí òun ju Jésù lọ. Àwọn tí wọ́n ti kọjá, àwọn ti lọ lórí dáadáa. Ká tó wá pọ́ Ọlọ́run tó dá gbogbo wa, Ọlọ́run tí ò lópin, Ọlọ́run tí Yorùbá ń pòǹgbé lọ́wọ́, Ọlọ́run tí ò ju àdúgbò wa náà lọ. Bẹ́ẹ̀ bá dé irú Egypt tí mo wí ní ẹsẹ̀ tẹ ní ẹnìkan máa ń jẹ́ Ṣàngó tó kàn tó ta ní jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run tí ò débì kan. Kódà bẹ́ẹ̀ bá dé àwọn ìlú kan Nàìjíríà ní gan tó ní Ṣàngó lòun máa ń ṣe ń tó Ọya Ọbàtálá, wọ́n pè kí ní jẹ́ báwọn pé Ọlọ́run tó pé Ọlọ́run ti bo Ọlọ́run tó yẹ pé gbogbo ayé lọ́mọ, gbogbo ayé ní ń sìn, ní ń wárí fún, ní ń forí balẹ̀ fún ní Allah táwa ń pè lọ́lọ́run lọ́dọ̀ tíya. Òyìnbó gán gbà bẹ́ẹ̀, òun ní ń pè ní God lọ́dọ̀ tíya. Egypt tèmi gbé dáadáa púpọ̀, àwọn Kipti, àwọn Coptic, àwọn Akbat tí wọ́n wà lójú ọ̀nà tí ìjọ ànábì Àyíṣà Jésù, àgá gbà pé Ọlọ́run òun ló dá ànábì Àyíṣà ọmọ Mariam. Àgá Allahu ni a máa wí, Allahu ni a máa wí. Kódà àwọn ọ̀gbà mẹ́ta lọ́kan lọ́dọ̀ tiẹ̀, torí mo súnmọ́ wọn púpọ̀, ẹ̀wẹ́lù tí mo gbé púpọ̀ ni àwọn ọ̀gbà mẹ́ta lọ́kan. Tí wọ́n bá fẹ́ ṣe àdúrà gan, tí president bá pè hàn, táwa tá a jẹ́ ọmọ akéwù, tá a jẹ́ sojú ìlú kọ̀ọ̀kan, tá a bá wà ń bẹ́ẹ̀ tí wọ́n sọ pé bisimilahi alladhi kunna na'budu, pé pẹ̀lú orúkọ Ọlọ́run ọba tí gbogbo wa jọ ń sìn nínú wọn wí. Ọlọ́run wo la sì jọ ń sìn? Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni. Kódà wọn máa sọ pé bisimilahi wahid, pẹ̀lú orúkọ Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo, alladhi kunna na'budu, èyí tí gbogbo wa jọ ń sìn. Níbi táwọn gbà pé Ọlọ́run ń bẹ dé, wọ́n gbọ́ Ọlọ́run ọ̀kan ṣoṣo. Bí ìbá sàwọn àgbègbè kọ̀ọ̀kan láfíríkà ní ẹni ẹ máa ṣe mẹ́ta lọ́kan gan, káti ẹ̀ fi yóò lẹ̀, torí kì í ṣe bẹ̀yẹ gan mo ń lọ. Bí mo ń lọ ni pé bàbá wa ò ní ẹ má jẹ́ wọn fa tí ọ̀dà sí i lórí. Ẹ̀yin ẹ dìbọ́ǹkì irú ọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ má fẹ́ra ayé wé Ọlọ́run, ẹ má sì jẹ́ wọn fi yé wé ẹ̀yin gẹ́ takò ẹnìkan ò tó bẹ́ẹ̀ o, torí ewu tó wà ńbẹ̀ lọ́jọ́ máa sọ fún yín o. Ọlọ́run ga pọ̀, ọba tó ga ni o. Téèyàn bá ti fẹ́ra ẹ̀ wé tàbí ó fẹ́ra ẹ̀ ṣe déédéé ẹ̀, Ọlọ́run ó yọ sí ń tọ̀ wọ́n o, Ọlọ́run ó yọ sí o. Ẹ má jẹ́ wọn ó tì yín létí tí ọ̀dà. Bẹ́ẹ̀ náà ni mò ń gbọ́ tí ọba kan náà ń gbé ẹ̀yìn táwa ń sìn, Òòṣà tó gbé ń dé orí ipò tó ń wà. Ọba kan lágbègbè wa náà ti ń pé òòṣà kan tó ń sìn. Àwọn Yorùbá lùgbò àlòún sìn tiẹ̀. Ẹ wo nǹkan jágbajàgba báwọn játijàti báwọn, ẹ má yìí wé Ọlọ́run. Gbogbo ẹni tó bá ti ṣe bẹ́ẹ̀ gan, ẹ̀yin mùsùlùmí tó kéde ara rẹ̀ kó ń ṣe déédéé Ọlọ́run tàbí òun ò sin lọ́run, kí lẹ̀ ń lọ ka Kùránì jímọ̀ ń bẹ̀ sí? Kí lẹ̀ ń wá nírú ààfin ọba bẹ́ẹ̀? Kí lẹ̀ fẹ́ ṣe ń bẹ̀? Kí lẹ̀ gbà ń bẹ̀? Èlò ló fẹ́ fún yín? Pé ẹ kò sí nǹkan kan àlè má lọ ṣàdúrà. Àdúrà kí lẹ̀ tó ń ṣe é fún Ọlọ́run tẹ́ ẹ fẹ́ ka ọ̀rọ̀ ẹ̀ fún? Wọ́n ti lójú lọ, kí lẹ̀ tó ń lọ sí láàfin rẹ̀? Ẹ má dé bẹ́ẹ̀ mọ́. Ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ kú ń bí irú nǹkan báyìí, ṣé ebi láàpẹ̀ ń pa yín ni àbí kí ni ń pa yín? Kódà tí wọ́n bá ní wọ́n yọ yín ní màmú nítorí ẹ̀ kó ti yá, ìwọ tí wọ́n ń pọ̀ ojú Ọlọ́run lọ, rárá, ìgbọ́dọ̀ wà lábẹ́ rẹ̀, èyí sì lábẹ́ rẹ̀ mọ́, abẹ́ Ọlọ́run lèmi wà, ipò rẹ ní kò fọ́ọ́mú nítorí yẹ ká ẹ sọ fún un. Kò sẹ́ni tó ga tó ju Ọlọ́run lọ. Pé mọ́ta gbègbè wa ní ẹgbẹ́ wa níwò ni tí ń pé òòṣà ló gbéhùn dé ààyè ńgbà òòṣà ti gbé ọ débẹ̀. Ẹ̀yin mùsùlùmí, ẹ tú, ẹ má lọ ọ̀dọ̀ ọrú èèyàn bẹ́ẹ̀ mọ́. Kí lẹ̀ lọ mú lọ́dọ̀ rẹ̀? Kí lẹ̀ tó fẹ́ máa bá sọ? Kí ló jẹ mọ́rọ̀ ìsìlámù tó ká pẹ̀lú ẹ̀ mọ́? Ó ti sọ ibi tó wà. Ó ní ọ̀hún ẹ̀yìn kẹ́ ẹ gbé òun, Ọlọ́run yìí ò ní tó lè ṣe fún Ọlọ́run, ò gbé òun débẹ̀. Òòṣà òun ló ó ti parí kọ́fọ́ ọmọ òòṣà rẹ̀. Kí ni wàhálà ń bí yẹn? Eléyìí ò le. Ẹ má ti mọ̀ pé n tó gbé òun débẹ̀ nù, kí lẹ́yìn àfáà tó ń wá lọ́dọ̀ ẹ̀? Ẹ̀yin náà kódà kí ni kìrìsìtẹ́nì ń wá lọ́dọ̀ ẹ̀? Ó ti ní òun ọmọ Ọlọ́run kankan tóun pé n tóun mọ̀ ẹni òòṣà tóun tó wọn máa forí ẹ kọ́ máa kọ́ dúró tó òòṣà rẹ̀. Kí lù ọ́ máa ṣe tiẹ̀ làkúmúdínù kún ìgbà ń lọ bẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀ sọ dódó fún ìbáwọn ní làkúmúdínù kún wàlíyà dínú bẹ̀rẹ̀ kọ́ fọ́ mú tiẹ̀, káwọn náà fọ́ mú tiẹ̀. Kò lè pè mí fún nǹkan lọ ọbẹ̀ kí mo fẹ́ wá mú lọ́dọ̀ ẹ̀. Kí ló ń ṣe tí ń wá dùn? Ó ti sọ tiẹ̀ tó ń ṣe, kí ló fẹ́ ká mọ́? Kí làjọṣepọ̀ tó tún wà láàrin wa? Ẹ̀yin àfáà yín kẹ́ pé àrò àtọ̀dọ̀fẹ́ inú yín, kí kálukú ọmọ tí ń ṣe nírú àsìkò tá a wà yìí. Táwọn èèyàn fẹ́ máa yẹ̀yẹ́ ara wọn, tí èèyàn ò lè yẹ̀yẹ́ Ọlọ́run àbí tí ó bá yẹ̀yẹ́, ìparun ní bẹ lẹ́yìn ẹ̀. Kódà kò ṣe ẹ máa ṣépè lẹ́nìkan, kì í ṣépè fúnra Ọlọ́run ní ọjà ní ó bínú sóńtọ̀hún, kí bínú ọmọ dọ́dọ̀ ẹ̀, ọgbọ́dọ̀ kéde tiẹ̀ kọjá wọn mọ̀ mọ́ kífò ẹ̀. Ọlọ́run lọ́ba alágbára tó yẹ pé kò sí ń tọ́jọ́ laysa kamithlihi shay'un wa huwa as-sami'ul basir. Suratu Shura ńlọrọ̀ yẹn wà. Àbánu Suratu Shura láyà kọkànlá ẹ̀. Ọlọ́run ní kò sáfiwé òun pa, kò sẹ́ni a lè fi wé òun. Ọba tẹ́mi ń sọ yìí, ẹni ọba tí ọjà sí pé ó ń gbọ́, ó sì ń rí. Gbogbo tá à ń ṣe yìí ní ń gbọ́ o, gbogbo tá à ń ṣe yìí ní ń rí o. Kí mo dé Ọlọ́run ó tó dé, kálukú ó túbá o, kọ́lọ́run kó ṣàánú wa o, kó ṣẹ̀dẹ̀ fún wa o. Gbẹ́wì kàtìkàtì mọ́ ẹ̀yìn ń kàtìkàtì. Ẹlòmíràn sọ pé Ọlọ́run tí mùsùlùmí ń sọ, Ọlọ́run bá kú bá àbí ìwọ lọmọ Ọlọ́run jàtìjàtì tí wọ́n ń sìn tiẹ̀. Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo làwa ń sìn tẹ́nìkan ò lè fojú rí. Tí ẹ bá sì ní kí ni ó ṣe fóun, dúró lórí ẹ̀ dáadáa, dúró lórí ẹ̀, ọjọ́ péré lọ́lọ́run ó fi dájọ́ burú lé ọ lórí. Ìwọ wí dáadáa kó pé Ọlọ́run táwọn mùsùlùmí ń sìn ní tí ọba ṣe wọn ọmọ pọ́n ń bẹ wá ṣe nǹkan burúkú fún ọ, tí ọba mú ọ láàrin ọ̀sẹ̀ nǹkan, kì í ṣe pé yọ ọ̀pẹ̀ gan kájọ wá fohùn sí kó lè mọ̀ pé kájìkàtì ní tó ń sọ. Ẹ lọ pọn ọwọ́ jágbajàgba, kálukú jókòó ara rẹ̀ jẹ́. Ọlọ́run ṣàánú wa, yóò ṣẹ̀dẹ̀ fún wa o. Ìlú wa lápapọ̀, Ọlọ́run máa fi ìfọ̀kànbalẹ̀ rẹ̀ bẹ́ẹ̀. Mọ́jà àwọn àkóbá ni ó kó bá wa o. Àwọn tó yẹ pé àwọn Ọlọ́run máa mú wa bima fa'ala sufaha'u minna, àwọn òmùgọ̀ ọ̀nù wa wọ́n fẹ́ yóò mú wa Ọlọ́run o.